Between Darosha and Mohbad. And when Mohbad died, Darosha updated on his IG, giving reasons why he embalmed Mohbad. Ó posted so sorry IG page. Now, at the coroner inquest, sue Iya Mohbad. Joseph Aloba did not gbé body. Wunmi Cynthia Adebanjo, in one of her clips tó jáde, ó ní mi ò ní jẹ́ kẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Promise. Wunmi telling Joseph Aloba, mi ò ní jẹ́ kẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Promise.
I saw the clip.
And I'm happy that at least you dey support some of the things wey I dey talk wey we no dey give am.
Yes, I even have the clip.
Ada fún yín, brother. On that again, we said Joseph Aloba, if you are not careful, àwọn people yìí ti ṣí window, wọ́n ti ṣílẹ̀kùn prison fún yín o. Sue Wunmi for this statement. If it's this statement alone, let her come and prove.
Because it looks like they purposely asked Wunmi to make that call and sound like that, knowing that that shit is on record.
Now you are talking.
No, who said that? Ọjẹ.
Àwọn òpònú.
Wọ́n tó dé lánàá. Òpònú tó The purposely.
Wọ́n òpònú.
Present the audio.
And purposely òde.
Ok, ẹ má bínú. Nǹkan tá a máa ń sọ nípa àwọn wèrè tẹ máa ń gbé nonsense káàkiri nù. Country Queen, Country Queen, you will not tell me that ṣé country bóyá kò bóyá Country Queen ò tí join Justice for Mohbad nìyẹn, and because you have not joined Justice of Mohbad, that means you don't know the reason why ti voice note yẹn ṣe ṣẹlẹ̀. Ó dẹ̀ yẹ kí ẹ̀hún àkúdàáyà ó yẹ kó ti sọ fún wọn.
Ẹ má Fearless, ẹ má sọ jìnnà jù ọmọ.
No, Country Queen ò tí ì dé, kò tí ì dé, but nǹkan tí mo mọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí mo ṣàlàyé in case tó bá yẹ pé èmi fẹ́ gbà pé Country Queen ò tí ì dénú justice ńgbà yẹn, ò dẹ̀ mọ̀ reason tí voice note yẹn ṣe ṣẹlẹ̀, nítorí gbà míì tẹ bá ń ṣe àwọn nǹkan mi tọ́lọ̀ máa fi tí Ọlọ́run máa fi wógi mọ́ yín lẹ́nu. Wunmi send that voice note nígbà tí àyà tiẹ̀ lọ wo fídíò yẹn tó gbé ọmọ ẹ̀ rèé, tó ní ọmọ yẹn ò ní dọmọ.
Point of correction, kì í ṣe voice note o, call ni o.
It was a call. It was a call.
No, èmi sọ pé voice táwọn play tí wọ́n ń play ni mò ń sọ.
Call ni o.
Call ni ọmọ wù pé lọ́wọ́ wù pé jòsí, torí bọ̀bọ̀ eléyìí sọ sí pé wọ́n purposely mọ̀ pé torí Wùmí mọ̀, Wùmí ò mọ̀ pé kí lorúkọ ẹ̀ Jòsí record òun náà. Wùmí ò mọ̀ pé Jòsí record òun. Wùmí dẹ̀ sọ ló fi sọ̀rọ̀ tó sọ yẹn nígbà tán gbé ọmọ ẹ̀ tẹ́ pé àwọn tó ń tẹ̀lé bàbá tó ń tẹ̀lé Jòsí tó dẹ̀ sọ pé torí Jòsí sẹ̀ nǹkan báyìí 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 ló máa ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀. Ọmọ yẹn dẹ̀ gbé, ó dẹ̀ gbé fóònù, ó dẹ̀ pé Jòsí, Jòsí dẹ̀ record ẹ̀. Jòsí wá record ẹ̀, ó mú lé Bukky Jesse lọ́wọ́ kíjó. So it was a private conversation, it was not an open one, it was a private conversation. Kẹ́ lè mọ orújà tẹ́lẹ̀. But Country Queen, tó bá yẹ pé yàn gidi nìwọ ni, bí onílé ṣe sọ yẹn, tó dẹ̀ tún wá sọ fún ẹ pé oh, wọ́n purposely mọ̀ọ́mọ̀ nítorí ọtí mọ̀ pọ́ mọ́ mi ẹ̀ ń pé wọ́n record ẹ̀ pé wọ́n á jẹ́ kọ́ mọ́ mi sọ bẹ́ẹ̀, ó yẹ kó jẹ́ kó mọ̀ ní pé it was a private conversation. Jòsí ló mú fún blog ẹ̀ kó wá play ẹ̀. Nǹkan báyìí dẹ̀ ló lead Ọmọ́wùnmí sí kó tó sọ bẹ́ẹ̀ fún Jòsí. Ẹ̀yin oníyà yìí, tó bá yá tọ́lọ́run bá fìyà yẹn jẹ yín lójú méjèèjì, wọ́n á máa wò pé kílé tọ́lọ́run fìyà jẹ yín, wọn ò ní mọ̀ pé orí burúkú tẹ̀ ti ṣe sẹ́yìn ni.
Kò tí fi ẹ̀jẹ̀ Crunchy Queen mi rò pé ó níṣẹ́ lọ́wọ́ o.
Kí lẹ wí?
Crunchy Queen, wọ́n ti dá dúró lẹ́nu iṣẹ́ o, torí èlé tó ti di blogger kalẹ̀ yìí kò níṣẹ́ lọ́wọ́.
Pé pé káàkiri ló dẹ̀ ń lọ àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ non-stop.
Níṣẹ́ lọ́wọ́ mọ́.
Hey o. Ẹ jẹ́ máa play ẹ lọ. Mama,
Àwọn prosecuting attorney Adébí ọmọge mú evidence bó ṣe pa Promise wá. All we want is justice. All we want is justice.
Àwọn oríṣiríṣi
Sue Wunmi, let her lawyer up. That's what we are saying. Sue Ìyá Mohbad, Josie ló ní kọ́ lọ gún ẹ pa, let her lawyer up. Bàbá Mohbad ò gbé body o. And we are not pinching ourselves. Ṣé Josie ń wá justice ṣá?
Ń wà alágbèjọ.
These are avenues, these are pointers. Àti àsun Adébì kan, Bàbá Mohbad block everything. Kò gbé anybody dé court. Àwọn tó tún raise the paper for him to sign up. Alọ́ba Not sign. Ó ba ojú gbogbo wọn jẹ́ ni. Gbogbo wọn ṣe mọ́ ojú wọn dì sí. Yomi came up 3 seconds
Dupsy, ẹ mute o.
into the
Ìmọ̀ kan tó tí mi tún lè mute yín.
And I have a saved 3 seconds video.
Dupsy, Mute.
That
Demanding for 3 million.
Dupsy.
Sir,
Demanding for 3 million to be paid into a Bitcoin account.
You are brother,
Mute now.
Send the what looks like a 3 seconds video to Yomi.
Play.
Bá wa push ẹ bàbá Mohbad. Ẹ bá wa support ẹ bàbá Mohbad. Wọ́n fẹnu bà 3 seconds video jẹ́ ni wọ́n ní kò sí ìkankan bẹ́ẹ̀ o. Ah. Zomo Túndé, in fact, àdúrà gan ló implicate Zomo. Pé Zomo wà bẹ́ẹ̀ ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Bàbá Mohbad jáde lóru when Bukky Jesse did the live stream. Bukky tí ò kì í ṣe live stream lóru, ó ṣe live stream lóru níjọ́ yìí nítorí Zomo. Bàbá Mohbad came to defend Zomo. Somebody that he should be bẹ́ẹ̀ ni o beneficiary. Bàbá Mohbad ó fi gbogbo ayé, ó fi gbogbo ọwọ́ gbá àyà ni ó defend Zomo. And we are like, ah, ah, everybody is a suspect na. Joseph Aloba, what's your wahala? Are you not happy that people should even be brought to book? Question tá a béèrè nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní bú wa o. That was when I now said, okay, nǹkan tó bá máa gbà la máa fún. Crunch Queen, I stand alone for justice for Mohbad. Everybody should be suspected, whether you are an accessory before the fact or after the fact. You can see that from everything I've said, I've not dropped any other person's name except Joseph Aloba. But táwọn people yìí bá máa sọ̀rọ̀, they'll be dropping the names of those shouting, crying, putting everything in for justice in the cause of this justice. Ó ní pé mi ò dárúkọ anybody. Joseph Aloba nìkan ni mò ń dárúkọ. Ọmọ ìdí òun ni bàbá tó mọ so much. Okay, I remember another thing. Joseph Aloba said, "Àlè ló pa ọmọ mi." That is a definitive statement.
I also have that clip too.
Beneficiary, Ifá gbé ẹ. I don't know what to tell you, brother. Ifá gbé ẹ.
Àṣẹ.
Joseph Aloba made an emphatic statement. Àlè ló pa ọmọ mi. Ó gbọ́dọ̀ sọ ẹ́ l'abroad kan má mú ẹ mọ́lẹ̀. Ó gbọ́ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ because you have helped the police to a very large extent. Àlè ló pa ọmọ ẹ. Good. Point the àlè. Àlè means concubine. Point the àlè. It's as easy as that. Kí ló lè bẹ̀? For you to say àlè ló pa ọmọ ẹ, ó mean yìí pé o sure. The police will simply say, "Point. Do you have the phone number? Do you have the address? Point us to the àlè." Dọ́là, bàbá Mohbad ò point wá sí àlè o. Bàbá Mohbad tún ó tún tẹkọ̀ létí, ó tún ní tó bá ṣe DNA, màá sọ ẹni tó pa ọmọ mi. Ah, ah.
I also have that too.
Àní Ifá gbé ẹ, brother.
I also have that too. So when Ẹ má bínú, Crunch.
Ifá gbé ẹ.
Oh, when Baba Mohbad said tó bá ṣe DNA, òun máa sọ ẹni tó pọ̀ mọ́ máa sọ. So I now said, I said, no, I didn't say this one on my live o, on my stream. I said, tí Baba Mohbad bá mọ ẹni tó pa Mohbad, ó dẹ̀ náwó sí wọn ká tiẹ̀ lè mọ ibi tá ìjà tá à ń jà yìí.
Mo pàtẹ́wọ́ fún yín, brother. And do you know he has put himself in with that statement?
Wèrè lóbìnrin yìí, Ọlọ́run.
Listen and listen good, everybody. He said,
Kàn kígbe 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 ni.
Màá sọ ẹni tó pa ọmọ mi. Whether DNA turns positive or negative, the law owes it to Joseph Aloba to come out with the truth. Wàhálà tó kóra ẹ̀ sí nìyẹn tí ò mọ̀ rárá báyìí. Whichever way the pendulum swings on the DNA result, Joseph Aloba owes it to the public and to the court of law to come out with the person that took Mohbad's life. The thing say na fracas. No be fracas o. Ọ̀rọ̀ tó sọ ni ó ti dé ilé ẹjọ́. Bàbá ẹ wọ dock, ẹ káwọ́ sẹ́yìn. Ẹni tó bá ṣe DNA, ẹ sọ ikú tó pa Mohbad, DNA ti jáde o. Regardless of the result, ẹ gbóhùn sókè. So my brother,
Result jẹ́ positive o, ó jẹ́ negative o. Ẹ ti already sọ̀rọ̀ lẹ̀ pé tó bá ṣe DNA, ẹ máa náwó sí ẹni tó pa
So etí ń dùn yín nígbà tí Jọ́sìn sọ fún yín pé ṣe ti bóun rálẹ̀.
Why is Baba Mohbad stressing us? Ẹ kàn náwó sí káde wọnú ìgbà tá à ń jà. It's simple.
Question tá à ń béèrè nìyẹn o, tó fi ń bú wa o. But that's just the question we are asking. But since you know so much and you are saying so little, why? What do you know that you are shielding those in the house for? Nǹkan tá à ń béèrè nìyẹn o. Wọ́n sọ dé èpè tí wọ́n sọ di èébú, wọn ò lè sọ̀rọ̀ méjì kan má fèpè sí. Wọn ò lè sọ̀rọ̀ méjì kan má fèpè sí. Wọ́n á bú ọmọ, wọ́n á bú ìrandíran. Cursing is in their DNA.
Structural, strategic, intelligent questions. Questions they don't have the effrontery to ask Joseph Aloba. Questions they don't have the guts to ask Joseph Aloba. Rather, they will be massaging his ego. Joseph Aloba knows a lot, but they refuse to ask him any questions. But we are bold enough to ask him, Baba, if indeed you want justice, this, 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 this are questions you have left unanswered. So, my brother, I'm happy that you have figured out intelligently those who are here for propaganda. I'm happy that you are able to figure out intelligently.
Good morning, Sister Bisi.
Àwọn tó ti bú yín ní platform lóru tó wá ń débi tó ń ṣojú. But when you were mentioning their names, I was just laughing. Honestly, I was just laughing.
Gbogbo ọmọ orí mi ì ṣe mi ò bá yín ṣèkà, mi ì ṣèkà fún yín.
Honestly, guy.
Mi ì mọ̀ làgàtà rí.
Honestly, guy. Honestly, guy, I was so happy when you were mentioning their names and I'm hearing Arawani, ẹ má bínú, Arawani. When you brother, when you watch your back. Have a great day. Have a great day. Thank you.
Thank you. Mi ì ṣèkà fún yín.
Post it. Sorry, I
Náà mi ìwà rí continuation.
Ṣé wọ́n ti kú bàbá yẹn náà sí ni?
You understand?
Ah, ìgbà mélòó wọ́n lòun àti Yétì sẹ́ẹ̀ wọ́n náà tún jọ ṣe ṣóò fúnra wọn lálẹ́ àná.
Ẹ̀ẹ́.
Ìjọba rí Ọlọ́run mò ń wá yìí.
Mo sùn gan o.
Lálẹ́ àná ọ̀dọ̀ yìí kọ́, alẹ́ àná ọ̀dọ̀ títí wa só ti máa jẹ́ bíi kinní lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ ọmọdé yìí ná, bóyá máa rí. Kì í jẹ́ àwọn tó sọ̀rọ̀ mi kọ́ńkọ́ mi.
Ṣe rí ẹni tó ń sọ̀rọ̀ tó máa
Oh, ok, ọ̀tọ̀ ni. Ìyẹn kọ́ ni mò ń wá.
Wọ́n pẹ́ fáwọn pípù yẹn láti bójú àwọn èèyàn. Ọ̀dọ̀ bàbá yìí màá lọ fi ń ṣeré tẹ́lẹ̀.
Ah,
Ẹ̀ẹ́.
ìgbà mélòó? Ìgbà mélòó?
Wọ́n ti fojú ẹ̀ jẹ́.
Kò ń pẹ́ wọn rárá. Ṣèbá wọn ti ń jò sí ni.
Wọ́n lè ní pé torí ó ti ń gba àwọn anti justice ọ̀dọ̀ ẹ̀.
Ìyẹn torí àwọn làbàtà. Ah.
Àwọn wèrè ń sí.
Ẹni tó yẹ kó yẹ kó
Iṣẹ́ àníkọ́ jáde fún Prime Boy. Kókó sì bọ́ síta.
Wọn ò bí ìyá wọn.
Client and
Ìyá wọn ò bí ìyá wọn dá.
Dying.
Eléyìí ò dẹ̀ kí n fi bẹ́ẹ̀ gbé e.
Bí mi ẹ̀gbọ́n bíi tí Lexi ti ń ṣàlàyé passport ẹ̀ lánàá.
Ṣé ní ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn náà?
No, ọ̀dàmọ̀rí ni o.
Ó tún ṣe àníṣe gbogbo nǹkan tó ń sọ báyìí nígbà tó ń sọ bẹ́ẹ̀ èmi mo kàn ń gbọ́ nǹkan tí máa ń gbọ́ nìyẹn.
Ó ní òun fẹ́ lọ gba passport ọlọ́pàá ní pé kí tí òun kọ́ kóun tó lè gba passport, kí Jòsí lọ mú another short wá or else àwọn máa tì mọ́lé ni. Ó lóun ò lè sọ fún Jòsí.
Yálà.
Ah, ẹ tí gbọ́, máa pè é fún yín. Ó ní Jòsí ò mọ yẹn o. Ó ní bí wọ́n wá lọ sọ pé òun ò ní accident, pé fake ni, òun ò ní accident.
Mú ìwá sọ bẹ́ẹ̀.
Àwọn family òun ò mọ̀ pé òun gbé passport òun lẹ̀. Ó ní àwọn family òun ò mọ̀. Ó ní àbúrò òun nìkan ẹyọ kan péré ló mọ̀. Ó ní òun fẹ́ àwọn family òun pọ́n fẹ́ gbé òun travel pé kóun lọ ṣe surgery lójú òun ní abroad. Òun ò pẹ́ta ní family òṣì. Family òṣì wo ló ní tó ń gbé lọ abroad?
Olòṣì, owó wo lọ ní dábìí fi ṣe surgery fún l'abroad? Olòṣì onírọ́, ó parọ́ jù.
No, a ní wọ́n fẹ́ yọra gbogbo wọn a ní wọ́n fẹ́ máa yọra wọn sẹ́ẹ̀. Justice of Mohbad ti tán.
Nǹkan tó dé mọ́lẹ̀ nìyẹn ṣá o, kò sí.
Nǹkan tó dé mọ́lẹ̀ ni o.
Ìdá kí Jòsí mú another shorty wá, ọkọ̀ tì mọ́lé.
Ah, ah. Hey, ta ló wá fẹ́ dúró fún Jòsí báyìí? Pop Daddy òde wẹ́bí ẹ̀kan Nàìjíríà kò ní kó lọ dúró fún Jòsí.
Àwọn dẹ̀ ti mọ́lé. No, Ishaq tó ti ẹlẹ́nu pẹ́pẹ́pẹ́ yẹn kó lọ dúró fún Josie náà, ṣebí Naija ló wà.
Ṣé Nàìjíríà ní ṣáàkì wà?
Àríṣà náà Naija ló wà, kó lọ dúró fún Josie náà.
Ah, ẹ máa parí ṣe lẹ o.
Àwọn
Ẹ bá yẹ kó má rí ṣe o. Ta ló máa dẹ́rìn pa wá lórí?
Ẹ dúró. Ẹ dúró o. I hope it's not what I'm thinking, because ó bá yẹ pé èèyàn ló jẹ́ kí Joe náà tètè fẹ́ gba passport ẹ̀ dà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ tí mò ń thinking o.
Lọ́dún mi ẹ fi mí lẹ̀.
Mi ì yín mú o. Justice yìí ṣẹ̀ṣẹ̀ ń dùn ni o. Ẹ mọ̀ pé ọba àti Jòsí ò parí ọ̀rọ̀ wọn. The finishing of it is kán lọ ṣe DNA.
Ẹhẹ́. Ah, ṣùgbọ́n sọ.
Wọ́n ní ṣe DNA tọ́mọ òṣọmọ ọba.
No, wọ́n ti sọ.
Ẹgbọ́n tó ń sọ pé dandan ni kí ọmọ yẹn má jọmọ Mohbad.
Wọ́n dúró kí Jòsí lọ ṣe DNA Wà.
Tọmọ yẹn ò bá ti wá ti lè jẹ́ pé ìgbà yẹn lọ bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ strike o. Ọlọ́run, mo serious o. Ọba yẹn, ìgbà ó kàn gba gbogbo àwọn evidences yẹn jọ ni o. After DNA lọ́ba yẹn ti rẹ́dí, òun ló jẹ́ kọ́ mú kí ni jòsílẹ̀ pé ok, kọ́kọ́ lọ ṣe DNA kó má dà pọ̀ fọwọ́ lágbá ẹ lójú.
Sister Temi.
DNA ọmọ ẹ. Nǹkan tí jòsí ṣe ń sá fún DNA lẹ́gbọ́n yẹn o. Mi kọ́kọ́ fẹ́ sọ àṣírí yẹn fún yín. Nǹkan tí jòsí ṣe ń sá fún DNA òun lẹ ti gbọ́ yẹn o.
Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi? Wọ́n ti sọ kínní ìtẹ́ ṣé àánú wọ́n ti sọ tẹ́lẹ̀ pé nǹkan tó bá ń dúró de pé wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ Jòsí.
Ah, mo ti gbọ́. Dey play.
Wípé
Kí ló dé tán wàá fún Gùrẹ́sì ní passport?
ẹ dúró ná, ẹ dúró ná, Sister Temi. Wọ́n ní kọ́kọ́ sọ fún, wọ́n lọ sọ fún Jòsí. Wọ́n ní ọba níṣẹ́ kóun lọ ṣe DNA Liam.
Yes, mo sọ bí báyìí náà, mo kàn ń rán àwọn èèyàn létí ni a sọ. Ó jẹ́ ní àwọn tí fẹ́ lọ ṣe kinní kan bá jẹ́ ní ó dà kán lọ ṣe kán padà dé.
Ó ní wèrè, ó ní kọ́ bá má ṣe o, olóbùkú.
Ọ̀dà tí bàbá ṣe ń sá. Jòsí lọ ṣe DNA.
Òní Rich Grace.
Nǹkan tí ò ṣe fẹ́ ṣe DNA yẹn nìyẹn sẹ́.
Ní Rich Grace ṣe sọ pé tán bá ti ṣe DNA
Tó ṣe ń sá nìyẹn yá.
Àwọn táwọn máa lọ ẹ̀wọ̀n pọ̀.
wádìí fáyé wọn bàjẹ́. Òní Rich Grace ṣe ń sọra.
Gbogbo àwọn nínú evidence tó ń sẹ̀sì pa kábíyèsí gan, ó ní kọjọ́ kan parí DNA yẹn ná.
Yes o.
Òkè ọkọ tó jẹ́ tíjọ tí Progress sọ pé àwọn pupa òun lọ sẹ́wọ̀n
Ẹ̀wọ̀n wà
Òun máa pa ẹ́.
nìyẹn. Ẹ o.
Ọgbọ́n tí Bukky Jesse náà ń pariwo pé ah, DNA yóò gbọ́dọ̀ ṣe kinní kan o.
Ẹ̀rọ bóyá lásán làwọn pípù yìí ń tara ni.
Kò gbọ́dọ̀.
Wọ́n tara lásán.
Wọ́n ti ṣílẹ̀kùn ẹ̀wọ̀n fún gbogbo yín o.
You get why.
Ọ̀, mo ti gbọ́. I'm serious o, nǹkan tí Jòsí ṣe ń sá nìyẹn o, nǹkan tó ṣe ń
Ẹ̀nà ṣe ń sá tí gbogbo wọn ṣe ń sá nìyẹn.
nìyẹn.
Ẹtí náà ṣe fẹ́ gba pálí ẹ̀ nìyẹn, ó fẹ́ jápa.
Wọ́n sì fẹ́ tètè gba pálí ẹ̀ kan tó ṣe DNA, nǹkan tó wọ́n ṣe ń struggle pálípálí ni. Ó ti rò pé àsìkò DNA, ẹ lọ ṣe DNA làwọn wà, ó jẹ́ fẹ́ gbà á kó tó kúrò ńbẹ̀. Even Àrífà àti Veron gan pé case tiwọn náà ò tí ì parí, DNA yẹn ni o.
Wọ́n dẹ̀ tún bú ọba o. Wọ́n ní ẹ̀hún bàbá kan tí ìsọpọ̀ ọba àti gọ́ọ̀mẹ̀ntì ló yẹ káwọn máa bá fà. Ìyẹn Dotman kan báyìí. Tó ní káwọn ará Nàìjíríà kan máa sọ̀rọ̀.
Vengeance náà ṣì ń bú ọba.
Ẹ́
Àwọn olòṣì. Vengeance náà ṣì ń bú ọba náà. Progress pẹ̀lú
Láti ṣé pé kí bọ̀dá láti má tí ì yọ̀, kí bọ̀dá láti má tí ì yọ̀, kò ṣe pé orúkọ mi ò ṣáà sí ń bẹ̀, orúkọ mi ò sí ń bẹ̀.
Ẹ̀yin ò rí pé wọ́n ń ṣépè lọ́dọ̀ bọ̀dá láti mọ̀ ni. Wèrè tó máa ń ka báíbù tó máa ń ṣépè. Àwọn à ń sọ ń sìn ẹ̀, àwọn ò kì í ṣépè mi mo ní olóṣì ní iṣẹ́ gbàgbé pé headquarter ẹ lépè lọ́dọ̀ yín. Àwọn olòṣì. Ẹ lọ ṣe DNA Jósí Joseph Olúwa bá Progress wo bóde o. Bóde go and do DNA. Àwọn olòṣì.
Ẹgbọ́n tó tún lòun fẹ́ lọ ṣe, òun fẹ́ lọ ṣe outside country.
Wọ́n sá Ó fẹ́ sá lọ.
Ọ̀rẹ́ Sister Tẹ́lì rèé o.
Bá dẹ̀ ń rẹ́rìn-ín gbogbo ìgbà tá a máa wà lọ́dọ̀ yín tá a ọmọ yóò ṣe rí ìdájọ́ báyìí làwọn kan ń dunnú pé Ọlọ́run mú wọn. Wáì kí lajọ ní tá a fẹ́ gbà mẹ́?
Ẹ jẹ́ bóyá pé lè láòdì gan ni.
Kí la máa gbà lẹ́ni tí ò ní tán lọ́la?
Ó dà pé òun wèrè kọ̀ lọ sókè ni.
Kò gbọ́dọ̀ máa sọ tó tó lé, kò sẹ́ni tọ́lọ́run ọ̀kẹ́, kò sẹ́ni tí ò ṣe fún Ẹlẹ́dùmarè ṣe fún gbogbo wa. Àìnítẹ́lọ́rùn ni ọjọ́ máa yí ọ́ gbádùn. Wọ́n ní ṣe bó ṣe máa lẹ́wọ́ àṣàpọ́n.
Àwọn yìí ò dúró lórí òdodo. Kò síkú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí rẹ̀ ń bẹ̀. Ká sòdodo lẹ́ni, ká kú lọ́la, kò ní kọ́mọ ẹni ọmọ sáyé. Tẹ́dà bá kú sínú rá, òun ló mọ̀fọ́. Bá a bá bára ẹni ṣe mọ́, kò ní ká máa jẹrẹ ẹni lẹ́sẹ̀. Tẹ́ ẹ̀ bá bá bàbá lọ́ba ṣe mọ́, kò ní ká ẹ dúró síbì kan ká ẹ máa ṣẹ̀yọ rẹ̀. Ìgbà tí làgàtọ̀ wádọ̀ yín, ẹ sọ̀rọ̀ bàbá Mohbad láì darí.
Èyí o.
Èèyàn tí ń fẹ́ bàbá lọ́ba pọ̀ ju àwọn tí wọ́n láwọn ọ̀fẹ́ lọ. Bí ẹ bá wá lẹ́ẹ̀fẹ́ bàbá lọ́ba lónìí, ìtẹ́ ẹjọ́ jẹ lánàá ńkọ́? Ẹ ti jọ jẹ lérewé, ẹjọ́ sùn lérewé, ẹjọ́ daṣọ eléwé ń wé bora.
Èyí o.
Ẹ rántí ìgbà tójò ń pa igun táwọ̀dì yín bára, tí bàbá yẹn ò bá rí ìdájọ́ òdodo, gbogbo yín ẹni àbùkù ní yín jọ.
Èyí o.
Ẹ wà lókè òkun, ẹ lè jà fún Nàìjíríà. Àwọn tó ń sùn nínú rẹ̀ ń jojúmọ́, à ń sọ̀rọ̀ òdodo lẹ́nu.
Èyí o.
Bàtà bá kú lónìí, wọn ò lè pa gbogbo ọ̀ràn wa. Ẹ̀yin olórí burúkú ká wá wá bí kan, ẹ mọ̀ ṣe játijàti, ẹ̀ ní mọ̀ pé inú bí ìyànjú yẹn lọ. Àní ròyìn bá a ṣe tó lónìí, ọ̀la ní ó ròyìn kálukú wa. Etí kálukú bá ṣe ní ọgbà lára ọmọ. Iye bàbá Mohbad, adìẹ rẹ̀ ń làágùn, ìyẹ́ rẹ̀ ní òjì á mọ̀. Bàbá yẹn sunkún nínú. Sáà mọ̀ pé kó gbàdájọ́ òdodo gangan ni rọrùn fún ni. Kò sẹ́ni tí ó gbàgbé rẹ̀. Tí bàbá yẹn ò bá rí ìdájọ́ gbà fọ́mọ rẹ̀, ẹ sì ṣe gbogbo ẹ̀yin tá ẹ lẹ́ẹ̀tẹ̀lé lánàá. Ọ̀tọ̀ ní ká ṣàyò èèyàn, ọ̀tọ̀ ní kéèyàn rí òdodo láti sọ. Kí ló rẹ tá a fẹ́ gbà níbi pẹ̀lẹ́ rí Olúwa ọmọ alọ́ba kò rí ìdájọ́ òdodo? Kí lèrè mi? Ṣé bó ṣe pa ọmọ ọlọ́mọ yẹn sọ lẹ́tọ̀ọ́ ni? Kò sẹ́ni tí ò wúlò fúdìlé rẹ̀, kódà kéèyàn má lówó, ó sì ṣàǹfààní fúdìlé rẹ̀ tí a bá ń rí lójú. Ẹ jọ, pílàfọ́ọ̀mù yìí má bàjẹ́ lánàá.
Platform.
Kò wá lè bàjẹ́ lónìí. Ilé ọgbọ́n mo fún ọmọ tí mo bí, mo fi búra sí i. Tó bá jẹ́ lómi, mo lè mọ́ débẹ̀, mo lè mọ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n ọmú tá a jọ mú orí ilẹ̀ tá a jọ tẹ̀.
Ìwọ àti ta ni?
Wọ́n ní ojú táwọn ojú ọtí ọwọ́ lójú tì ló fura. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ròyìn pílàfọ́ọ̀mù yín lónìí. Mo nírọ̀ ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Jọjúmọ́ lẹ́yìn gan máa mọ̀ pé wọ́n ń fìyà jẹ bàbá òun. Pé kò yẹ kó jẹ́ pé bí ó ṣe rí ní ṣe ń rí o. Ẹnìkan wá lè bọ́ta lónìí kó ní ẹ bàbá yẹn kò ṣe nǹkan kan, kí ló fẹ́ ṣe? Àwọn tó bí èmi, kí ló lè ṣe? Ṣebí tá a máa bẹ lọ ni pé kọ́ ọmọ owó ṣe jù wá lọ. Nígbà Tinubu ọ̀bá bí wa, Michael Adenuga ò bí wa, ṣùgbọ́n Ọlọ́run tó dá àwa náà, ó ti mọ tá a dà láyé. Ọmọ pa ń wúlò fáwọn àwọn ọmọ táwa bá bí ló jẹ́ kó dá wa sí.
Mo fi Fọláṣadé, ẹ ṣọ́ra yín.
Ṣe tá a bá ṣe láàárọ̀ yìí lọ́la. Ìyá Ọ̀yọ́ ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ̀. Mi ò sí nídìí ìbàjẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu èèyàn ní mú ní fúrásì ni ó lọ̀rọ̀ làgàtà. Wọ́n jẹ́dá kan tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí. Ṣàdédé wọ́n ní tí ayé ọba sì padà lẹ́yìn ẹni, ọ̀dọ̀ ẹni tí nífẹ̀ẹ́ ni ní ọkọ́kọ́ máa ń gbà.
Bọ̀bọ́ yẹn gan forí yín orí ẹ̀.
Ayé ọba padà tí wọ́n mú ni, ibi ayé tí ń fẹ́ ni ní wọ́n ti dúró de ni. Ó ń lọ́rọ̀ làgàtà. Làgàtà, I love the people, people I love the person. Wọ́n ń lá fún wọn jù.
Wàhálà.
Ṣàdédé nǹkan yẹn yí bìrì. Tá a bá tiẹ̀ wá ní wọ́n rán iṣẹ́ kan pé kó máa dá wàhálà lẹ̀ lórí justice, kò gbọ́dọ̀ jórí bàbá lọ́ba láti wá mú bẹ̀rẹ̀.
Ẹ má jẹ́ bàbá yìí ó ronú kú náà.
Love the people People love it.
Tí bàbá yẹn bá kú, ẹni ó bá pa láyà tẹ́ ẹ kú, ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀. Béèyàn ọ̀bá lówó tí ò lágbára yín sì máa níyàn ìyún lẹ́yìn yìí tá à ń wò lójú yìí, ẹ̀yin lèèyàn náà. Ẹni tó ń lè lo ohùn rẹ̀ pé ẹ gbà mí bó ti yẹ kó rí kọ́ yìí, òun lèèyàn. Kèé sí àwọn tó bá dúró ọmọ mi mo ráláyọ̀ mo rí, kèé sí ẹni tó bá dúró níbi kásìrí ẹni ó tú, òun lèèyàn. Gbogbo fọ́ọ̀sì tó pa bàbá Alọ́ba àti Làgàtà pọ̀, ìgbà tí nǹkan ọ̀rá ń ṣẹlẹ̀ láàrin wọn, gbogbo ẹni Mr. Làgàtà play káàkiri.
Gonna baby.
Kò wá sí fọ́ọ̀sì aburú bẹ́ẹ̀ o. Fọ́ọ̀sì tá ẹ play ẹni gùrẹ́sì lọ́nà bàbá Alọ́ba wọn lọ fọ́ wọn létí.
Eh?
Níbi táyìn wà ṣe ń tọ́ dáa ni. Kẹ́nìkan ó tún pa kán gba ọmọ lọ́wọ́ èèyàn, kán tún lọ́ọ́ máa nà yàn. Sẹ́yìn lẹ́ni ọ̀hún bẹ́yàn bá ń yọ bàbá yẹn, ilẹ̀ ọjọ́ ilẹ̀ Yorùbá sí.
Kò ní ṣoríire, ìyá Ọ̀yọ́. Tó tí Jòsí bá kú, ṣé kí Wùmí kú better ju kí Jòsí kú lọ?
Àwọn olórí burúkú.
Ó ní ṣe oríire. Ó wá nẹ́ni tí bàbá yẹn bá kú lọ́wọ́ rẹ̀, ó ń pẹ́ ó tó kú.
Ṣé ká
Ẹ̀yin olórí burúkú, ṣé kò tí rọ́ ọmọ, kò tí rọ́ ọmọ ọmọ?
Ṣeré kò lówó, kọ̀dá kọ̀dá kò mọ̀yàn.
Ẹ̀yin olórí burúkú, ẹ̀wẹ̀ dé ẹnu ẹ̀ pàkàtì.
Ṣeré bó ṣeré ọba.
Olùsí. Bóyá ọmọ àlè ni wèrè náà gbé jókòó ńlé ọkọ, kọ́kọ́ ẹ má bàa suspect wọn. Gbogbo wọn scope tọkún lò nìyẹn, káwọn ọkọ lé wọn má bàa suspect pọ́mọ àlè wà lọ́wọ́ wọn ní púpọ̀ nu wọn ṣe ń support Jòsí. Àwọn olóbùṣán.
Máa ṣe Làásẹ̀fọ́ ẹ̀fọ́ kan yàtọ̀ sẹ́fọ́, ṣùgbọ́n tí jẹ̀fọ́jẹ̀fọ́ bá ń jẹ̀fọ́, kò gbọ́dọ̀ jẹ gbéríga.
Èyó.
Àìgbọ́dọ̀ àìgbọ́dọ̀. Ìyá Ọ̀yọ́.
Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣàánú bàbá ọlọ́ba.
Ó ti dẹ́lẹ̀ kejì tí bọ̀bọ̀ yẹn pé tí ò gbọ́ o.
Lè ṣàánú wa.
Àní no network ni.
Ìyá Ọ̀yọ́.
Ẹ mo dá yín lóhùn.
Mo kí yín.
Ẹ jẹ́ fast forward.
Èmi onílé ajé, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀.
Okay.
Mo respect yín. Torí gbogbo wọn ní.
Kan fún náà débẹ̀. Ọ̀rọ̀ àwọn.
Kèé sàwọn bàbá bàyé jẹ́.
Eh?
Bàbá mi, ẹni tó bá ní díẹ̀ ò tó nínú òwú, ìwọ̀n tí ètò náà ló bẹ́ẹ̀ ni.
Àwọn ìyàwó pé. Ènìyàn burú, tẹ bá ti fẹ́ máa lọ́bi iṣẹ́, jẹ́ kí n mọ̀.
Nínú nǹkan ní nǹkan tá a bá ń wá justice fún Mohbad, ìyí ò sọ pé ká torí rẹ̀ sọ bàbá rẹ̀ dá láìní, ká torí rẹ̀ yá ní wèrè. Tí wàhálà bá pọ̀ jù, èèyàn máa ní kòlómẹ́ǹtà.
Ọjọ́ kan.
Bàbá mi ká bàbá yìí, wọ́n ń tẹ́tì rẹ̀ lẹ́kọ̀ọ́ wò fún nídàájọ́ tó tọ́. Ẹ̀yin tó tún wá bá lórí ayélujára pé ká ẹ support òun, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ tanná sí fúrọ̀ rẹ̀, lẹ́ẹ̀mọ́ play record rẹ̀ bí record èèyàn níjọ́ wọn ti bí mi ọlọ́mọdé rí. Kí là ń bá ká? Níbo là ń lọ tá àrọ́kọ̀ mélòó là ń lò nú ayé tá à ń wẹ̀wù rí? Àwọn tó lànà dà, àwọn tó lò jẹta dà, àwọn tá à ń lè ní gan mélòó mélòó ló ti lọ. Ọmọ ni Mohbad jẹ́ sí wa ló ṣe ń ká wa lára. Tó bá jẹ́rọ̀ wa ni, á sọ pé ọ̀fọ̀ ọmọ àìmọye sáyé, ibi tó ṣe ní ọmọ rẹ̀ ó ṣe jù bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ kan náà pé yóò ṣe jù bẹ́ẹ̀ lọ kìí.
Ok, ènìyàn burú. Ọ̀ya.
Ẹ jẹ́ bá wa tap o. Mo fẹ́ kẹ́ gbọ́ kí ni gòrẹ́xì yẹn kí tó máa play nǹkan mi.
Ok, ọ̀ya.
Lórí ẹ̀ iPhone 17 dẹ̀ ni o, ṣó ti clear?
Ẹ ó ṣá.
Ẹ́.
Yeah.
Ọ̀tọ̀ lèyí tí mo náà ń play. Eléyìí ni.
And they told you that if I want my passport, I should ask Baba to come, I should ring Baba, and once they can get hold of Baba, and I am able to say it, In the presence of Baba that I'm not interested in standing surety, that I will get my passport. I said, "What will now happen to the one?" He said, "Well, the one we need to provide another surety. The failure to get a surety, they may detain him." I said, "I should ring Baba so that you detain him." No, I didn't tell Baba all this. Just because I didn't want to raise any unnecessary care or whatever. But I know the step I took. I only asked Baba, "Baba, ah, why would I get my passport, whatever, whatever?" Jokingly, because I didn't want to add more to his treasure. But at least he knows that my passport is still there. And let me tell you, I'm saying this, and whatever anything that happens, I'm ready for it. I had prepared to petition the man that petitioned Baba Mohbad and even petition the Nigerian police. I got a lawyer and I was at the verge of, my lawyer was at the verge of submitting the petition. I spoke to another lawyer and the lawyer said, that matter is not right. That if I'm going to write any petition, I must include Baba Mohbad. And I said, no, I cannot use my own hand or my finances to write a petition against Baba Mohbad, all because of my passport. That I will look at. I called the lawyer. I said, "Please, can you hold on? I need to talk to you. Don't submit the petition yet." So, with what you have said, Mr. Tazan, this week we are, I'll go there as well in person. Whatever happens, I'll get you informed personally. And I will. It's my problem, it's my passport. I will inform you and I'll seek for necessary legal advice on what next to do. Thank you very much.
Thank you very much, Mr. Guresi. Just a follow-up. Ẹ má bínú, sir. Thank you so much for that explanation, and I am so sorry that you have gone through all of this, and this is part of the reasons why you deserve commendation for standing firm all of this while.
Ṣé ọba ló fẹ́ ló fẹ́ petition? Tọ́jú ní kó fi bàbá sí wèrè.
The kind of sacrifices that you have made in this fight, they are so huge that we can only hope that at the end of the day it paid off. Now, I just want to ask this question, sir. Have you at any time raised this particular issue with Baba's legal team? The reason why this is of concern to me is because I am seeing that petition again as a trap that has been set ahead for Joseph Aloba. You understand? So, have you raised it with his legal team to say this particular matter? Because Aloba can stand surety on his own recognizance. Aloba is more popular than the Lagos State Commissioner of Police today. So please, did you raise it with Baba's legal team? And if you did, what did they say about it? Thank you very much, sir.
Thank you very much. And I, for one, I don't harbor any fear nor get distracted with anything. Why? I had an accident in November and I was hospitalized before the surgery. In December, early December, I put a call through to then Baba's lawyer because they were the one who handled that matter. I said, "Look, I have an accident now and I really need my passport because my family was like, if this thing cannot be done in Nigeria, maybe we fly you or take you abroad."
Family you did not tell that your passport wèrè.
I was like, ah, if these people now ask for my passport, Kí ni mo fẹ́ sọ? Ṣé wọn ò ní ṣépè fún mi gan lórí sick bed ni? Because nobody in my family Except my younger brother that I try to like, má dá wọn lóhùn, eré là ń ṣe. New. And if it was at the west, I now told the lawyer that ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo lẹ ṣe lè help mi gba passport or whatever? He said, ah, that lawyer then said, ah, there is no way they can get it o, that until they handle the case and blah blah blah. It was this same lawyer who went around to tell Baba's brother and other people that he doesn't think I have a passport. I had an accident. That he is suspecting that I was trying to run away from Nigeria. I just laughed.
Guresi, pardon, pardon me, sir. Pardon me, sir.
Ṣé Odùmọ̀ṣù àbí?
This last line that you just mentioned, please clarify it and can you go over it again, please?
Ah, ṣé ẹ rí, oríṣiríṣi ni mò ń rí o.
Ẹ má bínú, mi ẹ̀ padà ní o, mo sí nígbà tẹ́lẹ̀ látàárọ̀ o.
Inú
Búrẹ́sì.
Ẹ
Mi ẹ̀ padà ní látàárọ̀ ni mo lọ dáná.
Ẹ má worry, ẹ má worry, a ti sọ̀rọ̀ kọjá. Ìtàn béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú.
Now, what I said, Mr. Tazan, when I had the accident, hoping that my family thought, ah, ẹ wá, my family thought that, ah, would they be able to do this surgery as they are seeing it in Nigeria successfully? Nígbà tí wọ́n ṣà ń wò pé, ah, báwo ni wọ́n ṣe máa ṣe, they were like trying to mute the idea that, ah, bóyá kan arrange kan travel.
Tí èrò sọ́jú 10 10 tán dá fún bí ìgbà tó yẹ pé àwọn èèyàn ló dà fún ló fẹ́ lọ sí abroad ló fò.
Ẹlẹ́mí lè sọ̀rọ̀ ẹ̀yọ́ mi ẹ̀jẹ̀ mi ẹ̀ padà ní. Mo lọ sóúnjẹ sí máa jẹ tẹ́lẹ̀ ní. Iṣẹ́ àkọ́rẹ́ mi.
Orí àmọ̀rí wọ́n máa dé padà, ó dà pé network wọn, wọ́n máa dé padà.
Ọkọ̀ mi ò lọ mi lọ sóúnjẹ ni.
Ṣé ń gbọ́ báyìí?
À ń gbọ́ yín, sir. Which lawyer and lawyer yẹn sọ? Which lawyer?
It was one lawyer from Odumosu Chamber. I called and said, Ejo, because they were the one that handled that matter. They were the one that stood with us at Alagbon. I said, ah, that my passport that has been with the police. I need it, that I had an accident and I don't know what the situation might be. That this passport is very important at this time. The lawyer now told me that, well, there is nothing they can do as police is still investigating the matter and they've not really go back to them on what they want to do. There is too surety for Baba. So until when police conclude their investigation, it was one lawyer in Odumosu Chamber that I called and said, ah, well, there is no way they can get the passport to him. Ah, well, I accepted my fate and I stick to whatever that was available within. But later, their oga, anything you discuss with any lawyer, they relay it to their boss. Their oga was the one that now called Baba's brother, Mr. Muyiwa, that Guresi situation is, from all indication, is a lie. And we, in conjunction with all these lagatas and co, that I did not have any accident. That what I wanted to do was to fly away, to run away from Nigeria. That I'm running after my passport, asking for my passport. That even the information he got was that it was just a normal caution that I was treated and I left. At that junction, and that was the only time Mr. Muyiwa got me angry and offended me personally. That I cried silently overnight. Mr. Muyiwa now just called and told me that, Mr. Guresi, There's one thing you need to do to us. Can you ask the hospital to give you medical report of your situation and you send it to me because you need to post it on the social media?" I said, "What for?" He said, "Ah, it looks like there is certain controversy over the situation." I was like, "I told you something and your brother was here to see me and you are still not believing, but believing the narrative of these other persons." Well, I didn't answer. I decided to keep quiet on that. And after then, I went to the station and they told me to ring Baba. Pastor Odumosu was the one that called Mr. Muiwa saying I wanted to run away from Nigeria, that I never had any accident. In conjunction with this Lagata. Are you there, Mr. Tarzan?
I'm here, sir. I'm here, sir. Ó gbà mí lẹ́nu tán ni o. Ah.
So I also informed the new lawyer, and he told me he will give me a lawyer to go with me. That when Baba is ready to go, he will give him a lawyer. But let me just be quiet on the rest because I don't want any blame or assertion on anybody. I always inform Baba's lawyer of the situation.
Thank you very much, sir. Mr. Ishak is here. Wo.
Mr. Tarzan, when we started this thing, I was trying to tell people that some things go beyond evidence. Torí a ti bá débi pé àwọn èèyàn á wà lórí social media, wọ́n á máa pa irọ́, wọ́n á dẹ̀ tún ẹ̀ẹ́dẹ̀ tún rẹ́lùmíà tó máa ṣépè fún rẹ̀. Alájọ ń wá justice, àwọn kan ń wá ikú ọ̀tá Gùrẹ́sì. Èèyàn sick, ó fẹ́ travel fún medical attention. Nínú wa yìí náà ti nírọ́ ló ń pa, ó fẹ́ sá lọ ni o. Àwọn tó wá ń sọ pé ó fẹ́ sá lọ yìí, ṣára àta ni wọ́n náà pera wọn lára alé lọ́ọ̀yà tó yẹ kó lọ fight pé why holding, who should have even filed for a fundamental human right on that case, that how can somebody surety a lawyer that should even surety his client is the one happy that Guresi is the surety of Baba Aloba? Surety for what? Kí ló ń surety fún? Kí ni? Is it a criminal matter? Is it ṣé baba ń cyber bully ni? Ṣé ó cyber stalk anybody ni? If it is defamation, is a civil case. Go and prove it in Lagos State. Defamation is not a criminal matter in Lagos State. Take the person to court. It's a civil matter. Tí wọn náà bá fẹ́ gbowó lọ́wọ́ bàbá, tí gbogbo yín náà fẹ́ gbà ní owó royalty ẹ̀, ṣé bàbá níbo ni ẹ̀mí ọ̀nà mélòó náà ti kóòtù bàbá tí bàbá ń sọ̀rọ̀ kiri tẹ́ fẹ́ pè ní cyber stalking or cyber bullying or whatever?
Iṣẹ́ kí ni Jòsí ṣe tó ní royalty?
If somebody made a statement anywhere, where is even the statement that your name is attached to, that the police is investigating? A lawyer tó lọ represent èèyàn, òun gangan ló ń justify pé wọ́n láti gba bail bàbá. Bail on what? Investigation for how many months? So what is difficulty of their lawyer láti file fún funda? Take the matter to court. Even if the police are still investigating, I need my passport. There is no court in Nigeria that will say that they should hold Guresi's passport for this kind of case. So lọ́ọ̀yà ń wo ọlọ́pàá ràn ẹ̀dẹ̀ láwọn lọ́ọ̀yà yẹn represent Alọ́ba. Tá a bá sọ̀rọ̀, àwọn èèyàn ní pé and now look at àwọn people tó surround the narrative yẹn pé Guresi ń parọ́, and the same person will now come out pé òun fẹ́ clear orúkọ tóun. Issue yìí ti lọ́pọ̀. People are just pretending.
Have deep hate fúnra wọn. Pẹ̀lú gbogbo bá ṣe wá ń pariwo, bóyá mo pariwo èèyàn kan bí, bóyá mi agree pẹ̀lú Papariano, mi agree pẹ̀lú Làgàtà, ṣé kí n wá ní pé kọ́ta Làgàtà ó kú ni? Ṣé ẹgbọ́n, ṣé ọkú Làgàtà, ṣé dùnú ló jẹ́ fún mi ni? Somebody has a medical challenge, health challenge, ẹ̀dẹ̀ nírọ́ ló ń pa, kò dẹ̀ ń ṣe pé òun ló ṣẹ̀ṣẹ̀ o, ó lọ dúró, and the same people will come out and say Mugresi is not seeking for justice. Wọ́n lè ní passport yóò mọ̀ọ́mọ̀ deposit ẹ̀ ní, is even part of the game, is even part of this and that. And níbi tí gbogbo wa dúró sí lórí ọ̀rọ̀ justice for Mohbad kò rújú. Ẹ má jà pretend that we don't know who is who. Ẹ má jà pretend. Even a lawyer can tell you that I'm not aware of this case, so somebody will now expect me to be saying irọ́ ló pa o. Ẹ máa purọ́ fúnra yín bẹ́ẹ̀. A lawyer that tells you that he's not aware of the case, of that baba case, he's just hearing it now. Ṣé Alábàádé wà lórí call, ẹ dẹ̀ dúpẹ́ Alábàá máa sọ pé irọ́ lẹ pa sà. Ah, mo sọ case yẹn wà aware sà. Mo sọ fún yín jọ̀wọ́, kò ní sọ̀rọ̀. Iná ti fi mú mọ́lẹ̀, wọ́n ti fi mú mọ́lẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ní ẹ̀yìn kan síyàn kankan bì kan. Lọ́ọ̀yà sọ fún yín pé òun ò case, I'm just hearing it.
Ẹ ṣàkó wọ́n kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì.
Ẹni tó bá
Lórí eléyìí, I can come out and give references. No lawyer, not even the last one or the present one, will say pé wọn sọrí.
Mo mọ̀. Mo mọ̀.
We have sat down and we are giving narrative. Ẹ jọ̀ọ́, kò sí wàá tó máa give brief lórí ọ̀rọ̀ Mohbad, ká má sọ̀rọ̀ dé petition, ká má dẹ̀ sọ̀rọ̀ dé situation, current situation of that petition. Kì í ṣe wọ́n sọ̀rọ̀ ẹ̀ láàbọ̀.
Mr. Guresi. Mr. Guresi, ṣáà ń sọ̀rọ̀ lẹ́yìn ni a sọ̀rọ̀ lẹ́yìn níjọ́ tó ti ní lọ́ọ̀yà sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo narrative, ẹ lọ wo analysis bó ṣe ń jọ yẹn. Lọ́ọ̀yà sọ bẹ́ẹ̀ o, ẹ gbà o. Ẹni tí ọ̀rọ̀ ò bá yé pẹ̀lú àwọn tó ń lọ ṣe meeting pẹ̀lú lọ́ọ̀yà, wọn àti mọ bí ibi tí mo sọ̀rọ̀ sí ló sì wà.
Ẹ sà, àbòsí pọ̀ lórí justice Mohbad, àbòsí. Ah, ẹ wò ayé mi.
Ibi tí mo sọ sí ló wà.
Àìtí gbọ́dọ̀ sọ̀rọ̀ ni.
Àwọn kan tó ń bára wọn jà, àwọn tó ń fi orí yín gbára yín gan, ẹ̀ tí ì dá wọn mọ̀. Àwọn tẹ́ ń rò pé ẹ̀yin tẹ́ kan tà ń síra yín, ẹ máa rò pé ẹ̀yin gangan lọ̀tá ara yín. Those who are underground doing the dirty work, who want to just, they will pretend to be friends of some people and they are also discrediting them. Hey, you don't need to tell me pé gbọ́ lọ́ọ̀yà wà aware something that I know within me. Ah, Mr. Guresi, I swear, ṣé mi àti yín sọ̀rọ̀ ni lórí, èmi àti yín sọ̀rọ̀ lẹ́yìn?
Àtọ̀.
Èmi àti yín sọ̀rọ̀ lórí ẹ̀.
Àtọ̀.
Ah, ah. Ó yé mi bàjẹ́. Language tí anybody bá pè lórí justice yìí, kò sí èyí tí ò yé mi. Lọ́ọ̀yà wọ́n ní lọ́ọ̀yà sọ pé I'm just hearing it for the mo kàn rẹ́rìn sínú ni. Mo ní, ah, I'm telling you, bàbá bá wà lórí call yẹn, bàbá ò ní sọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀ sà. Ṣe é rántí ìjọ wo kò ní sọ. Ah, bàbá fèsì lọ́ọ̀yà ẹ̀ sọ pé nǹkan kan ò rí bẹ́ẹ̀. Yes sir, náà ni ẹ ti wá gbọ́n sìn sà, ìgbésẹ̀ wo la máa wá ṣe ń sìn sà? Ẹ ràn wá lọ́wọ́ náà ní sà. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó gbà. Tó bá jẹ́ pé evidence tán fi hàn yín lẹ́ count as evidence lórí issue on this justice for Mohbad, wọ́n á sọ dúdú, wọ́n á sọ di funfun mọ́ yín lọ́wọ́, wọ́n á sọ funfun mọ́ dúdú mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ̀ bá ṣọ́ra. So that's why I said anybody playing anything for me, kò ní believe pé yẹn ó le o, kò ní ilẹ̀ believe pé yẹn ò ń ṣọlẹ̀. Your mindset, your mindset, what is your motive? Why are you playing this? What do you want to achieve? That is what I'm after. Kí n lo fẹ́ fi gbogbo wọn, kí làwọn èèyàn fẹ́ fi gbogbo wọn tó ń ṣe ìkànnà fẹ́ fi achieve? Is it justice for Mohbad or another distraction? Ẹ máa bẹ́tò lọ o. Mr. Tarzan, ẹ ṣé o for this kind of.
Professor, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, but mo fẹ́ mo kò ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ bá wa explain further.
Hello, Mr. Tarzan.
Yes sir.
Ẹ jọ, kẹ́ tó continue. Mr. Daddy Shark ló jánà fún mi. So wọ́n sọ pé ọlọ́rọ̀ ló máa ń gbọ́ gbẹ̀yìn. Èmi ò mọ̀ pé lọ́ọ̀yà sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún anybody. I am just trying to join the dots together. And from there you can see how and what human beings are. Kò sẹ́ni tó pè mí tó béèrè pé ọ̀gbẹ́ni, Ọ̀rọ̀ báyìí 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 tó kùn ẹ́ yìí, is it true or not? Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Well, it's quite unfortunate kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But one thing is, as I always say, no man can disappoint me. You can only surprise me, because I don't expect any good from any man. That is me. Kò sẹ́ni tó lè disappoint me. If they now go around and be saying this man, that man, this is it, that is it. Well, to the glory of God, I remain unperturbed, strong, and undaunted in the cause and within myself. I sure you can continue.
Yes, sir. Ẹ ṣé gan, sir, Mr. Grace. Mr. Ishak, ẹ ṣé, thank you so much, sir. You see, on this particular aspect of this case, that petition, I see it as pàkúté wọ́n kẹ síbẹ̀, and mo dẹ̀ feel pé even Aloba is more popular than the Lagos State Commissioner of Police. There is something called self-recognizance.
Mr.
Why is it that the lawyer at the time and now are not able to go that route and say, listen, let this man have his passport, let him go and face, continue his business? Aloba can stand surety based on self-recognizance. Why is it that the
No, Mr. Tazan, Mr. Tazan, Mr. Tazan,
Self-recognition is
Mr. Tazan, ẹ má bínú. Case ikú Mohbad, a criminal matter. Ta ló surety Wùmí? Ta ló surety Adex àtàwọn tó kù nulẹ̀ tí wọn ò consider as suspect tó fi ní kó máa lọ? Who surety them? Until tí coroner conclude, tí police conclude report, ṣé wọ́n surety wọn? Ta ló lọ stand fún wọn police station? Where is the one that somebody else brought require a surety?
Tẹ́rọ̀pọ̀lọ́ Tọ́ ní.
Why? Aláwọn lọ́ọ̀yà wa wà, wọ́n wà involved in all these things that is going on. Ṣáwọn wọ́n ọwọ́ ti kàn wọ́, they are doing it together. Ẹ má jẹ́ mi ò ń parọ́ fún yín ní ẹ má bẹ́tò lọ.
Thank you very much, sir. So, well, Mr. Guresi, whenever you have another opportunity, please press for this because you are doing two things with one stone. You are helping the police either to move the case forward or to throw the petition in the bin. And at the same time, you need to get your, because I am giving you an open invitation right now to come to Burkina Faso, to come and spend 2 weeks with me. So please take up the matter. Thank you very much. And God bless you all. Mr. Isaac,
God bless you, sir. Thank you. I will see what I can. I will always update you and get you informed on how the situation goes. I'll try and do something and probably I'll. Don't worry. I'll call Baba and Baba will call his lawyer and we are going to plan for it this week. Inshallah, inshallah, Jesus, inshallah, we'll get it sorted.
Mr. Guresi.
Ma.
Ọlọ́run á dúró tì yín.
Àmì o, kò séèyàn.
Ọlọ́run á bùkún yín.
Àmì, kò séèyàn o.
Gbogbo ibi tí wọ́n ti pèrò ibi lórí ayé yín, Ọlọ́run á sọ di ayẹyẹ mọ́ yín lọ́wọ́.
Àwèrè wọ́n tó ń sọ̀rọ̀ ṣó tí Ọlọ́run ti gbàgbé.
Mr. Guresi, you have gone through a lot.
Wọ́n ń tàn yẹn mọ́ pé yẹ̀ ọwọ́ ẹ̀
Kẹ́ tó dá sí ẹjọ́ ẹbí ẹlẹ́bí lórí social media anymore, please sir, be careful. Kíní kan tó dàbí àgbẹ̀ tó jókòó sí Amẹ́ríkà yẹn, òun ò lè wá dúró fún surety fún family ẹ̀. Ó wá ń sọ fún ẹ̀yin wípé kẹ́ gba doctor report wá. Ah, ilé ayé máa burú o.
Can you imagine that? Can you imagine that?
Ayé máa níkà o. Lọ́sàn-án lóru, ọmọkùnrin yìí yóò sùn. Bí nǹkan ṣẹlẹ̀ bí wọ́n á ti pè é Gùrẹ́sì ni. Nǹkan ṣẹlẹ̀ lọ́wọ́ wọ́n á ti pè é Gùrẹ́sì ni.
Nǹkan tó ṣe ló gborun lójú ẹ̀.
Olórí burúkú kan tó wá jókòó sí Amẹ́ríkà tó lóun òun family Alọ́ba, ó wá ń sọ fún ẹ̀yin wípé kẹ́ lọ mú doctor report, wọ́n fẹ́ post ẹ̀ to be sure. Ẹ̀gbọ́n ẹ̀ náà lè sọ fún tó wá wò yín face to face ní hospital wípé má sọ bẹ́ẹ̀, àbúrò mi, mo wá síbẹ̀, mo wà ń bẹ̀. Ah, inú ẹ̀dá jìn o, inú ẹ̀dá jìn. Mr Guresi, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo fi gbogbo nǹkan tó ń mí àti tí ò mí, mo fi bẹ̀ yín, Mr Guresi. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ lórí social media mọ́, ẹ gbọ́dọ̀ dá sí i. Ìtẹ́fẹ́ fẹ́ dá sí, ẹ dá sí far, ẹ má máa go too deep. Ǹjẹ́ tó bá yẹ pé ẹ sọ pé ẹ ní passport, kí wọ́n ti bàbá, kí wọ́n detain bàbá lọ́jọ́ yẹn, olórí burúkú tó dàbí àgbẹ̀ tó wà lamẹ́ríkà yẹn, ẹjọ́ sórí íńtánẹ́ẹ̀tì ló fẹ́ máa pariwo "Release, release Alọ́ba, release Alọ́ba." But because you stood for this man, ipe ẹni tí má ti dúró tí mo dúró ti tán, nǹkan tó jẹ́ òun ní tiyín ẹ gbélẹ̀. Olórí burúkú ẹ̀ wá ń sọ fẹ́yìn pé kẹ́ lọ mú doctor report mú ìwá. Táyé bá ń jẹ ayé ṣóńgbò nǹkan tí Mr. Guresi go through, táyé bá ń jẹ ayé, mú ìwá. Ó wà lamẹ́ríkà jù bẹ́ẹ̀ lọ, bó ṣe lọ ló ṣe máa bọ̀. Tí bá jẹ́ ìyàwó yín, Mr. Guresi, tí bá jẹ́ ìyàwó yín, tí bá jẹ́ àbúrò yín, tí bá jẹ́ family yín, màá sọ àwọn ọ̀rọ̀ burúkọ sí yín tẹ́pẹ́ ọdún 3 gan ẹ̀ ní jáde kúrò nílé.
Ẹ jọ̀ọ́ wọn.
Kí ló dé? Yọ̀ọ̀kì sọ lọ́dọ̀ ọmọ mi kan fílànà náà lánàá àbí ìjẹta wípé ẹ sáàní lòun ò wá, òun ò wá wí ẹ̀. Mo kọ́kọ́ wò pé is it possible? Mo níwèé bí a kò jẹ́ wá wí ẹ̀ lóòótọ́ ni, but analysis tí Mr Ishaq ṣe nísìn, ó ṣí brain mi pé is it possible kó má wà wí ẹ̀ lóòótọ́? Ó tún sọ wípé wọ́n sọ wípé phone forensics, ó ṣe ń pe one of the junior staff pé, "Did you hear that? Ó yá, draft the letter." Mo ní, "Ah ah, sáàni ò mọ̀ pé ó yẹ kóun apply fún phone forensic." Ẹ jọ, Mr. Guresi, ìtẹ́ ṣe yìí ó ti tó. Mi ní kẹ́ má dá sí o, mi ní kẹ́ má dá sí bọ́. Ẹ jẹ́ kí wọ́n try kí wọ́n gba passport yín, kí wọ́n gbà jáde. Bàbá náà ti ní lọ́ọ̀yà, sáàni ni bá ní lọ́ọ̀yà bàbá, kó lọ dúró fún bàbá. Sáàni lọ́ọ̀yà bá ní ló jẹ́ San Shitu ló ń pè. Báwo tiẹ̀ mọ̀ sí Dr. Shitu bí olórí burúkú òbó born again. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n ṣe, ẹ sa gbogbo agbára yín, Mr. Guresi. Ẹ jẹ́ má fi bò mọ́, ẹ má fi bò mọ́. Ẹ má wá sọ síta, mi ì tí ì rí passport mi gbà o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, mi ì tí ì rí passport mi gbà o. Tó àwọn olórí burúkú tó ṣì ń lọ káàkiri bíi làgàtà tó máa sọ pé irọ́ ni Guresi ń pa, irọ́ ni Guresi ń pa. Every time, every time, Guresi, Guresi, Guresi. Wọn ò jẹ́ kí màá, wọn ò jẹ́ kó ní sinmi. Kí ló dé? Ṣé òun ló pa Mohbad ni? Àwọn ẹbí ẹ̀ tó pa Mohbad, àwọn ẹbí ẹ̀ tó pa Mohbad tó wà nù ilé wo ló jáde sọ̀rọ̀? Àfi Guresi, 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 Guresi. Ah, ó ga o. Torí tí máa ní kí n fìbínú sọ̀rọ̀ la Mr. Guresi gan, ẹ̀yin gan ẹ̀ ní like ẹ̀, ẹ̀ ní like ẹ̀ rárá. Kí ló dé ná?
Hello.
Ṣé kò
Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀. Ok, sorry, ẹ ṣe yá.
Mo kí gbogbo ilé o, a kú sinmi òní o, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Yorùbá bọ̀, ṣé ń gbọ́ mi? Ṣé network ò rí mi lọ? Torí network tiwa ti dojúrú ń bì.
Sọ̀rọ̀, á gbọ́ yín mà.
Mr. Guresi, Yorùbá ló pòwe, ó ní díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Ẹgbẹ́ Yorùbá bẹ́ẹ̀ dáhùn, díẹ̀ tó tó nínú nǹkan ní nǹkan.
Mò ń gbọ́ ìyá mò ń gbọ́.
Ẹgbẹ́ abẹ́ dáhùn. Ṣẹ́rí yìí tí wọ́n bọnú sí fún yín pé àwọn ò lè sọ̀rọ̀ sí yín yẹn, wọn ò tí ì nífẹ̀ẹ́ yín tó náà ni. Èmi máa sọ̀rọ̀ sí yín torí pé kí ni, téèyàn bá léegun bàbá èèyàn máa jó, téèyàn bá dẹ̀ lóhùn dákàrà eégún òjò mọ́ kó lajà lọ o, olóòlégún lé bàbá ẹ̀ o. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín dàbí olókùn ròkú ẹ̀ lọ, ẹni kò sọ̀kalẹ̀ kan jẹ́ kẹ́ yẹjú ẹ̀ wò náà bá lẹ́yìn lẹ pa.
Good morning.
Òwe ni o. Ẹgbẹ́ abẹ́ dáhùn, àjọ wà ń bẹ̀ lóru àná ni.
Káná lè rí ìyá Ọ̀yọ́ mú lórí platform ni wọn láwọn ò jẹ́ ìyá Ọ̀yọ́. Kí ni olórí burúkú bara gbígbẹ tó jókòó bíi ṣàmànù síbẹ̀ tí mò ń wò yẹn? Wọ́n máa sọ máa lémi lẹ́kẹ̀ẹ́ èbú pé prophetess, prophetess tèmi, èmi ò parọ́ fún yàn. Tí má dẹ̀ róòtọ́ ọ̀rọ̀ máa sọ. Kí n sòótọ́ ọ̀rọ̀, kí n kú, kí n rọrùn ó pè mí ju pé kí n wá wà láyé kí n rí rádaràda nígbẹ̀yìn ayé mi lọ. Sọ̀rọ̀ mi ti yé yín báyìí. Díẹ̀ ó tó nínú nǹkan ní nǹkan tó bá ti ní kọ́ náà rí kéèyàn, kọ́ náà rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ o. Àwọn people yẹn gbọ́n jù yín lọ o. Wọ́n dẹ̀ mọ rópù jù yín lọ. Wọ́n ní àyínnìke, wọ́n dẹ̀ mọ àyínnì padà. Ẹni tí ò bá mọ àyínnìke kó mọ àyínnì padà, kò lè bá Yorùbá ṣe o. Kò lè bá Yorùbá ṣe. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹ̀yìn, ẹ̀yìn, ẹ̀yìn lẹ́yìn là ń tò sí. Lẹ́yìn kọ́ ló ń jẹ́ káwọn ọmọ tí kẹ́nì kọ̀ọ̀kan wa, kọ́ ló ń jẹ́ káwọn ọmọ wa ṣe oríire kárí sinmi alẹ́ sinmi. That is Yorùbá for you o. Àwọn náà máa ládégún. Ìyẹn tí ẹ̀kọ́ owó iye òmu wọn ní máa jọ́ lọ́mọ òun wẹ̀yìn rẹ ọmọ Abíọ́lá. Ó ní máa jọ́ lọ́mọ òun wẹ̀yìn ẹ̀ náà kọ fún yín yẹn o. Àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀ ní já sí kòtò ayé o. Ẹ ò ní já sí kòtò ayé. Ó tó gé ọmọ Léfì. Ẹ̀yin kọ́ lẹ pa Mohbad. Ẹ̀yin kọ́ lẹ ní kí ìyá Mohbad kó fọmọ ẹ̀ ṣe sàrà, kó wá máa fi dánú ayé o. Ìyá Mohbad fọmọ ẹ̀ rúbọ, ó fi bọrí, kò kàn yín o. Òun àti bàbá Mohbad, tí Mohbad ò bá kú àmọ́ wọ́n rí o. Mohbad ló jẹ́ kán jáde, wọ́n ti fọmọ wọn borí ọ̀la o. Wọ́n ti fi ọmọ wọn borí ọ̀la. Díẹ̀ tó nínú nǹkan oníkan níbi tọ́rọ̀ ń lọ yìí o. Torí pé wọ́n ti fẹ́ fi ẹlẹ́kúnlẹ̀ báyìí. Wọ́n ti fẹ́ málágbà sùn o. Àní jẹ̀bi o. Àní jẹ̀bi o. Gbogbo wa pátápátá gan ni mò ń direct ọ̀rọ̀ sí, gbogbo àwa justice for Mohbad. Àtẹ tó jù mí lọ, àtẹ tó kéré sí mi, àtẹ tó jẹ́ jẹ́ kẹgbẹ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, díẹ̀ tó nù kó nìkan o. Wọn ní kó má mu gàrí sí wa lọ́wọ́ ọ̀rọ̀ táàmọ́dí táàmọ́ sí ọ̀pọ̀lọpọ̀ wà lẹ́wọ̀n ọ̀rọ̀ táàmọ́dí táàmọ́wọ́ táàmọ́ ẹsẹ̀. Ló gbẹ́nà mí ìdẹ́rẹ́ lómi tí ń lo 20, 15 years síbẹ̀ o. Mi tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mohbad kọ́ ló máa kọ́kọ́ kú o. Èmi náà máa sọ, Mohbad kọ́ ló máa kọ́kọ́ kú. Wọn wá lè ní kẹ́ wá jẹ sàrà, kẹ́ lọ́jọ́ súnmọ́nú. Wọn ní ẹ mú pé owó epo wá, wọn dẹ̀ ní ẹ mú ẹ̀wà wá o. Ẹ jẹ́ kán lọ ṣe nǹkan wọn bọ́ bá ṣe fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, enough is enough. Ẹ lójú ẹ̀mí tẹ́ fi ń ríran ni. Àwọn people yìí ti parí everything. Ọ̀dà tí wọ́n fi kun ẹ̀yìn ilé là ń wò, àárínú ilé mọ́. Ọ̀dà tó fi kun ẹ̀yìn ilé là ń wò, àárínú ilé mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó tó gé ọmọ Léfì. Kérúbù ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ tẹ̀ló, ẹ jẹ́ àtẹ̀ló o. Ẹ jẹ́ àtẹ̀ló. Ó ti tó gẹ́ bẹ́yìn ọmọ Léfì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mr. Guresi, ẹ má jẹ́ kí n tẹ́mi bí tẹ́mi bá ti rí yín, tó bá ti ń bọ́ sí bóyá ẹ ṣẹ̀ ń narrate, ẹ ṣẹ̀ ń sọ story kankan máa kọjá lọ ni. Èmi ò ń parọ́ fún yàn. Tí má fẹ́ bẹ́ẹ̀ ṣe, màá bẹ́ẹ̀ ṣe. Tí ìbá ní bẹ́ẹ̀ ṣe, wọn mú yàn bẹ́ẹ̀ o. Àwọn people ìgbọ́n jù yín lọ o. Àwọn ní inú, inú tí wọ́n ní ó pé gba inú kan tẹ́yìn dẹ̀ nílẹ̀ lò. Wọ́n wá fi rí yín mọ́lẹ̀. Wọ́n fi ń yí yín mọ́lẹ̀. Wọ́n fi ń yí yín mọ́lẹ̀. Ẹ̀yin náà wà nínú ẹ̀mí, ẹ má túra lẹ̀. Ẹ má jẹ́ ń dá yín dúró. Ó ní ẹ má dá mi dúró. Ẹ má jẹ́ ń dá yín dúró. Ìyá Mohbad bó ṣe wà, ẹ bá wọn lè gbé travel lọ́la. Wọ́n lè gbé bàbá Mohbad travel lọ́la. Ẹ má jẹ́ ń dá yín dúró níbi tí yín. Gbàrún mi ṣe wádìí ẹlẹ́rù tájí ni kó dóńdó ń dọpọ ẹni. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹni tó ti dá dúró, àbí òun gan ló dá rẹ̀ dúró?
Ó ti tó lọ. Wọ́n lábọ̀rọ̀ náà máa sọ fún ọmọlúwàbí. Tó bá dé ní ẹ̀yin náà tẹ́ bá ti mọ̀ pé ibi tí máa fi gígùn fún yín nìyẹn, tẹ́ máa fi mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ.
Inú nǹkan
Tẹ́ bá ti mọ̀ pé
Tí ó sì sọ fún un.
Mọ̀ pé yẹn ó yẹ kó ti yé yín tẹ́ bá jọ ọmọ Yorùbá. Ẹ tètè ẹ á sọ ọwọ́ yín. Ó tó bẹ́ẹ̀ yẹn, ó ti yé yín àbẹ́ gbọ́. Wọ́n mẹjọ́ rò jù yín lọ. Ó lè rojọ́ lẹ́ ń ká lólo látẹ̀kọ́ yìí. Tí ìbá ṣe Mr. Isaac tán narrate everything tó tún bá yín rojọ́, ó lè ká lólo, wọ́n mẹjọ́ rò jù yín lọ.
Ìgbà tó jẹ́ pé wọ́n ló ń pa báwo lè ṣe ní kálòlò.
Wọ́n dẹ̀ ní ètekéte jù yín lọ. Ẹ ṣọ́ra yín, ó ti tó gẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀.
Ṣó ti yé yín? Ṣe rí tí ìyá Ọ̀yọ́, kò sẹ́ni tó lè dènà ìyá Ọ̀yọ́ àfi tí mi bá sí lórí platform lókù máa gòkè. Tó bá gbé mi, àjọ tó takú sí, àjọ tátó síbẹ̀ ni. Ìgbà tí mo rí tí ìyá Ọ̀yọ́ kúrò, lèmi náà ṣe kúrò lánàá, torí pé mo mọ̀ pé kí ni ẹni tó lọ́rọ̀ gun òsínbẹ̀ kí wọ́n ní tèmi tí màá wá gbójú gun. Sọ̀rọ̀ mi ti yé yín? Mọ̀jàmọ̀sá. Ṣe rí gbogbo àwọn òwe tí mò ń yọ fún yín yẹn, òwe àgbà ni o. Mọ̀jàmọ̀sá náà máa ma kíkanjú lógun o. Gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, mọ̀jàmọ̀sá náà máa ma kíkanjú lógun. Ẹ jẹ́ ká ṣe mẹ́dọ̀ alára alára òrò ń o. Ẹ má jẹ́ akin pẹ̀lẹ́ o, kó má di pàwọ́ aláàlú ń kú mọ̀ lára tára fi ń ro ẹjọ́. Torí Ọlọ́run, ó tó bí ọmọdé fi bẹ́yẹn, èmi ò ní sọ jù yẹn lọ. Òwe lèmi máa fi sọ̀rọ̀ tèmi.
Ẹ ṣe fà ẹ, mo dúpẹ́, mo appreciate yín. Ìbáwí, mo like ìbáwí gan tó wọ́wọ́ láti ọkàn ọkàn ọ̀fẹ́. Ẹ ṣe ẹ, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ojú kan ló máa wà ìwọ.
Máa ṣe máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Wọn bí alákùnrin ẹ̀dá.
Ọlọ́run á fún mi ní ọgbọ́n àti agbára to stand by that advice.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, baby.
Ẹ ṣe. Àwọn ọ̀rí ẹ ti rí kinní yẹn.
Àmọ̀rí ń ṣe kinní lọ́wọ́.
Ẹni weekend.
Ní Sunday.
Kùrẹ́sì.
Sá.
Wọ́n ní passport yín wà ń bẹ̀, fọkàn yín dẹ̀ balẹ̀, ẹ̀ tí ẹ̀ complain látijọ́ yìí.
Ẹni Sunday.
Ẹ jọ, mo máa lọ jó lọ́jà.
Lọ́ọ̀yà lẹ́ẹ̀ tí ẹ̀ sọ nǹkan kan.
Mo máa yára mi sí òun.
Lọ́ọ̀yà ló ń tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni.
Mo máa lọ pariwo lọ́jà.
Ó ló ń ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. Ìyá mi prophetess, ẹ ṣé gan o. Advice ọ̀rọ̀ àgbà ni o. Ah,
Yes sir, dájú dáadáa sir, ẹ ṣé gan sir.
Ah, ẹ ṣé gan ìyá mi. Wọ́n lámọ́ wọ́n ní gùn Mr.